Aláròye máa wí o.
Tinubu, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn Dangote yìí o. Bá a ti ń sọ yìí, iléeṣẹ́ ìfọpo Dangote ti tún ń palẹ̀mọ́ láti repo rọ̀bì, ìyẹn epo tí wọ́n fi ń ṣe bẹntiróòlù láti ilẹ̀ Brazil, bó tilẹ̀ jẹ́ pé kò tí ì pẹ́ tí wọ́n rarú ẹ̀ kan wọlé láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Epo rọ̀bì tí wọ́n ń pè ní crude oil yìí ni wọ́n máa ń fọ̀ láti mépo bẹntiróòlù tí mọ́tò ń lò jáde. Ìṣòro tó bá Nàìjíríà látọjọ́ yìí, gẹ́gẹ́ báwọn tí wọ́n ń ṣèjọba ti máa ń sọ fún wa ni pé iléeṣẹ́ tí wọ́n ti ń fàwọn epo wa tí wọ́n ń pè ní rìfáínrì ni kò ṣiṣẹ́ bó ti yẹ kó ṣiṣẹ́, pé tó bá jáwọn iléeṣẹ́ tó ń fepo ní Nàìjíríà ń ṣiṣẹ́ ni, ogun pa kò répo bẹntiróòlù rò tàbọ̀wọ̀n gógó epo bẹntiróòlù tàbí bẹntiróòlù tó gbówó lórí tó ń fa wàhálà fún wa látọjọ́ yìí wá, gbogbo rẹ̀ yóò lọ sópin ni. Ohun tí wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀ fún wa ni pé orílẹ̀-èdè Nàìjíríà tiwa yìí wà lára àwọn orílẹ̀-èdè tọ́lọ́run fún lépo rọ̀bì jùlọ. Epo náà pọ̀ yàmùrà ńlẹ̀ wa, a sì tí ì wà débì kan. Nídìí èyí, gbogbo èèyàn ló gbàgbọ́ pé bá a bá nílé iṣẹ́ tí ó máa fepo bẹntiróòlù tàbí táwọn iléeṣẹ́ ìfọpo tá a ní bá ṣiṣẹ́ dáadáa, àwa náà ó máa gbádùn lọ fàlàlà ni. Ohun tí gbogbo wa ṣe ń bújọba nìyí, nítorí ọdọọdún ni wọ́n láwọn táwọn iléeṣẹ́ ìfọpo yìí ṣe, ọdọọdún làwọn iléeṣẹ́ ìfọpo yìí kì í ṣiṣẹ́, tó fi jẹ́ pé tá a bá wepo rọ̀bì ní Nàìjíríà, ìlú òyìnbó la ó kọ́kọ́ gbé lọ láti lọ́ọ́ fọ̀ kó tó lè di bẹntiróòlù, táwọn tó bá wa fọ̀ yóò sì tún tà á fún wa. Èyí ni pé lójoojúmọ́ ayé yìí ní Nàìjíríà ń repo bẹntiróòlù látòkè òkun, nítorí pókè òkun ni wọ́n ti ń repo yìí wálé, tí wọ́n ń tẹ́po tá a gbé lọ sọ́dọ̀ wọn tà fún wa. Owó gọbọi là ń rà á, bówó dọ́là sì ti ń ga sókè sí ni wàhálà ń bá wa níbí, nígbà tó jẹ́ dọ́là ni wọ́n fi ń repo bẹntiróòlù yìí. Ohun tó jẹ́ kínú àwọn èèyàn dùn gan-an rèé nígbà tí wọ́n gbáriwo pé Dangote ti kọ́ iléeṣẹ́ ìfọpo tuntun sẹ́kọ̀ọ́. Àwọn èèyàn wo iléeṣẹ́ náà, wọ́n sì ròyìn pàràgbà yàmùyàmù ni. Òun nìkan lè dá fepo tí Nàìjíríà yóò lò lójúmọ́, tí ó sì tún ṣẹ́kù fún un. Ṣé bóríire ló yẹ kéyìí jẹ́ fún gbogbo wa? Àbí ńgbà tó já wa la lépo rọ̀bì, tépo náà sì pọ̀ dáadáa. Àmọ́ wàhálà ti bẹ̀rẹ̀ o. Bí ilé ìfọpo Dangote ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí làwọn tí wọ́n ń bá wa wepo ní Nàìjíríà láwọn ò lépo rọ̀bì táwọn fẹ́ẹ́ tà fún. Iléeṣẹ́ NNPC náà sì faramọ́ táwọn òyìnbó tí wọ́n ń wepo yìí ń ṣe. Kí ló dé tí wọn ò ní tepo fún Dangote? Àwọn èèyàn yìí níléeṣẹ́ NNPC ti yá àwọn owó kan níta, àwọn owó tí wọ́n yá lù òyìnbó, wọ́n lépo rọ̀bì yìí làwọn ò fi san gbèsè náà padà, páwọn ò sì tí ì san àwọn gbèsè náà débì kan. Bí Nàìjíríà bá ti fepo rọ̀bì ẹ̀ yáwó lẹ́yìn odi, kí ló dé tí wọn ò wépo rọ̀bì náà sí? Ṣé báwa la lépo wa? Wọ́n ní kò rí bẹ́ẹ̀. Wọ́n lágbára àwọn ò gbé e láti wepo púpọ̀ jù bẹ́ẹ̀ lọ nítorí àwọn irinṣẹ́ kan àtàwọn wàhálà kan. Epo táwọn ń wá kò sì táwọn láti gbé lọ sókè òkun rárá. Ṣẹ́yìn náà ń gbọ́rọ̀ rádaràda. Nígbà tí iléeṣẹ́ Dangote ò tí ì dé, àwọn èèyàn yìí ń wepo bẹntiróòlù ju iye tí wọ́n nílò lọ ń gbà míì o. Ṣùgbọ́n ní báyìí, láti wepo nù ilẹ̀, epo tó jẹ́ tiwa ni, kí wọ́n sì jẹ́ ká fọ kinní náà ńlẹ̀ wa. Ìyẹn ló tún diṣẹ́ yìí o. Wọn ò fẹ́ kí wọ́n fepo ní Nàìjíríà ni. Ó tẹ́ wọn lọ́rùn bí wọ́n ti ń lọ repo látòkè òkun yìí, tíyà burúkú sì ń torí ẹ̀ jẹ gbogbo ọmọ Nàìjíríà. Owó bìrìbìrì táwọn tí wọ́n ń wepo rọ̀bì yìí ń rí ń pa títepo náà sókè òkun, ìjẹkújẹ táwọn tí wọ́n ń repo bẹntiróòlù láti wáá tà fún wa ní Nàìjíríà. Ohun tí ò jẹ́ káwọn èèyàn yìí fẹ́ kí iléeṣẹ́ Dangote ṣiṣẹ́ rèé. Àṣírí àwọn aburú ẹ̀dá yìí ṣẹ̀ṣẹ̀ tú ni. Gbogbo ayé ló ti ń béèrè tẹ́lẹ̀ pé kí ló dé táwọn iléeṣẹ́ ìfọpo tí Nàìjíríà fowó ara wọn kọ́ kò ṣiṣẹ́ látọdún yìí wá? Kí ló ń ṣẹlẹ̀ gan-an sí wa tó jẹ́ lókè òkun la ti ń lọ repo wá? Àṣírí ti tú báyìí páwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí ni wọ́n wà nídìí ẹ̀. Wọ́n mọ̀ọ́mọ̀ fìyà jẹ wá káwọn lè máa rówó tí wọ́n gbà ní. Bí iléeṣẹ́ ìfọpo bá ṣiṣẹ́, kò ní sípà kọ́kọ́ ń fọkọ̀ ojú omi ńlá gbépo lọ sílùú òyìnbó fún fífọ̀, tí wọn ó sì tún ṣẹ̀ṣẹ̀ fọkọ̀ ojú omi míì gbé wá sílé fún wa fún títà. Ẹ̀yin náà ẹ wo wàhálà tó wà nú àgbélọgbébọ̀ epo yìí. Bí ò bá sí wàhálà báyìí ni, a máa repo ra fàlàlà, ara ó tù wá, owó sì tún wọlé sápò ìjọba. Ṣùgbọ́n àwọn èèyàn yóò fẹ́ bẹ́ẹ̀ rárá. Àwọn fẹ́ kí ìnira bá gbogbo ọmọ Nàìjíríà, nítorí inú ìnira yìí làwọn ti ń jẹ. Bó bá wá rí bẹ́ẹ̀.
Èèyàn ò gbọ́dọ̀ rẹ́ni tí ó bà láyé jẹ́ kó dúró tì í, bó ti wù kí tọ̀hún jẹ́. Àwọn èèyàn yìí ń bá àwọn ọmọ Nàìjíríà láyé jẹ́ ni. Wọ́n ń ba gbogbo ohun tó bá jẹ́ torílẹ̀-èdè yìí jẹ́. Wọ́n ń kágbáyé pàápàá sínú ìrònú nípa Nàìjíríà. Ẹni àìjírí ni gbogbo wọn. Ìyẹn làárẹ̀ Tinubu ṣe gbọ́dọ̀ dìde gírí, kí wọ́n dìde gan-an ni o. Gbogbo àwọn òyìnbó tí wọ́n ń wá dojúbolẹ̀ ìjọba yìí, kí wọ́n tẹ̀ wọ́n rí. Gbogbo àwọn ọmọ Nàìjíríà fúnra wọn tí wọn ò fẹ́ nǹkan rere fáwọn ọmọ Nàìjíríà ẹlẹgbẹ́ wọn yìí, kí wọ́n dá wọn jókòó láì ní lè dìde títí ayé wọn mọ́. Ìjọba Tinubu gbọ́dọ̀ múra sọ́rọ̀ àwọn Dangote yìí. Ẹ gbàgbára burúkú ọwọ́ àwọn òyìnbó elépo yìí kí dẹ̀rùn lè báráàlú kó sì bájọba wa. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.